Ó ga ọ́, kí ni Fúnkẹ́ Akíndélé ṣe táwọn èèyàn fi ń sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí i báyìí? Wọ́n ní wàhálà òṣèré náà ti pọ̀ jù. Fúnkẹ́ tú àwọn àṣírí kan fáyé gbọ́ nípa ara ẹ̀. Èyí lohun tó ṣẹlẹ̀ láàrin Saheed Òṣùpá àti MC Olúọmọ lóde àríyá tí wọ́n ti pàdé. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn fi ń wo ìfọ̀rọ̀wérọ̀ kan tí arẹwà òṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Fúnkẹ́ Akíndélé ṣe láìpẹ́ yìí, níbi tó ti lóun ò mọ nǹkan pa mọ́ra, òun kì í sì í ṣojú ayé, béèyàn bá ti ṣe òun, òun yóò fi sáàyè rẹ̀ ni. Báwọn kan ṣe ń sọ pé àṣejù rẹ̀ ti pọ̀ jù, tí wọ́n lọ́rọ̀ rẹ̀ dàbí ẹni tó ń dáná, tó ń sọ pé igi yìí ń ṣèéfín, ó yọ ọ́ dànù, eléyìí náà ń ṣèéfín, ó yọ ọ́ dànù. Wọ́n ní igi wo ló wáá kù tí ó fi sóúnjẹ náà jiná. Bákan náà làwọn kan ń sọ pé ó ti kanra jù, kò lámòójúkúrò, kò lámùmọ́ra pẹ̀lú àwọn tó ń bá a ṣiṣẹ́. Bí wọ́n bá ti ṣẹ̀ ẹ́ lẹ́sẹ̀ kan ni yóò ti gbá wọn jù sẹ́gbẹ̀ẹ́ kan tí ò ní bá wọn ṣe mọ́. Ṣùgbọ́n ọ̀tọ̀ lójú táwọn míì fi wò ó ní tiwọn o. Wọ́n ní àwọ̀lú-má-tẹ́ lọ́rọ̀ Fúnkẹ́ Akíndélé, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀, àti pé kò sóhun tó burú nínú ohun tí Fúnkẹ́ ń ṣe. Wọ́n ní ẹ̀gbin ni ò fẹ́, nítorí aṣíníkọ̀wọ̀sí lọ́rọ̀ arẹwà òṣèré náà, ó ṣẹnu ẹ̀ ń tíìbù. Ohun tó bá gbogbo àṣàmọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa òṣèré tí wọ́n tún máa ń pè ní Jennifer kan Ayétòrò kan yìí wá kò ṣẹ̀yìn bí òṣèré náà ṣe sọ pé bóun bá ń bá èèyàn kan ṣe tí àjọṣepọ̀ náà ò bá ti pé òun tàbí tóun rí ìwà kan nínú ẹni náà, òun á pa tọ̀hún tì ní, nítorí kò sí ààyè rédèrèdè lọ́dọ̀ òun. Ó ní bóun bá fẹ́ béèyàn ṣe, gbogbo ọkàn òun àtohun tóun ní lòun fi máa bá wọn ṣe, ṣùgbọ́n tó bá ti di pé wọ́n fẹ́ yí òun lágbòdà síná, òun yóò yẹra fún wọn gidigidi. Òun ò sì mọ béèyàn ṣe ń ṣojú ayé lórí ohun tí ò bá fẹ́ kó wáá máa ṣe bí ẹni pé òun fẹ́. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìdí tí kì í fi jáde lọ sí òde àwọn èèyàn, tí kì í lọ sílé èèyàn, òṣèré tó tún jẹ́ agbẹjọ́rò yìí ní ààyè ní òsì, kì í ṣe nǹkan míì o. Ó lákọ̀ọ́ṣẹ́ lòun máa ń ṣe lórí fíìmù òun tí kì í sì fóun láàyè láti máa fò kiri. Fúnkẹ́ ní ìfarajì gidi ni gbogbo àwọn iṣẹ́ tóun máa ń ṣe máa ń bá dé, ó sì máa ń le débi pé òun kì í ráàyè fúnra òun nígbà míì. Òṣèré tí wọ́n tún máa ń pè ní Lefty yìí ní ìgbà míì wà tóun kò ní ṣerun òun, òun ò ní ṣèékánná òun, àfi tóun bá ní òde tó ṣe pàtàkì jùlọ nìkan, òun kò ní jáde kúrò nínú ilé. Iṣẹ́ ló sì gba gbogbo àsìkò lọ́wọ́ òun. Ó ní gbogbo àkókò òun, iṣẹ́ lòun máa ń lò ó fún. Níṣẹ́ lọ̀rọ̀ náà sì dàbí abúnilọ́lẹ̀ tí ò mọ ohun tó ń ṣe ni nígbà tí òṣèré yìí ń ṣàlàyé ìrírí rẹ̀ ní àsìkò tó fẹ́ gbé fíìmù rẹ̀ Behind the Scenes tó ti pọ̀ owó tó dín díẹ̀ ní bílíọ̀nù 3 náírà jáde. Òṣèré yìí ní kì í ṣohun tó rọrùn fóun rárá. Ó ní lẹ́yìn tóun ti ná gbogbo owó sórí fíìmù náà, kò sówó tóun fi lè ṣe ìpolówó rẹ̀ lọ́wọ́ òun. Owó sì pọ̀ lọ́wọ́ òun gidigidi lásìkò ìgbà náà. Bẹ́ẹ̀ lòun ronú ohun tóun lè ṣe. Ìdí nìyí tóun fi pe ọ̀kan nínú àwọn ọmọọṣẹ́ òun, tóun sì kó àwọn kan jọ, táwọn bẹ̀rẹ̀ sí jó sí orin kan, tóun sì ní kó máa ya fídíò àwọn èyí tóun lò láti polówó fíìmù náà. Akíndélé ní àwọn èèyàn mú tó fà á tóun fi fijó polówó fíìmù òun, tó sì wáá di àṣà tí àwọn èèyàn ń lò, táwọn kan sì wáá ń bu ẹnu àtẹ́ lù ú. Ó ní kì í ṣe ijó lásán tàbí ijó ẹni tí kò nìkan ṣe. Ó ní ijó láti fi tajà òun ni, ó sì jẹ́ ohun tó máa ń dùn òun táwọn èèyàn bá kàn fẹnu ṣáátá iṣẹ́ agbára tí òun ń ṣe náà. Jennifer ní mo fẹ́ sọ kinní kan o, ọ̀pọ̀ àríyànjiyàn ló ti wáyé láàrin àwọn èèyàn táwọn kan máa ń sọ pé mi ò lè jó nítorí pé mo fẹ́ gbé fíìmù jáde. Àwọn míì ní àwọn lè jó, kò sì sẹ́ni tó ń sọ pé kí ẹnikẹ́ni jó. Ohun tí mò ń ṣe kọjá ijó lásán. Ẹ yéé fẹnu tẹ́ńbẹ́lú iṣẹ́ tí mo bá ṣe. Iṣẹ́ agbára, iṣẹ́ akọni mò ń ṣe. Iṣẹ́ ńláńlá là ń ṣe o láti débi tí mo wà yìí. Ojoojúmọ́ ni mo máa ń sọ fún ara mi pé kí n má jókòó sí ojú kan náà, tí mo sì máa ń sọ fára mi pé kí ni ìgbésẹ̀ tó kàn tí mo bá ti ní àṣeyọrí kan. Mi ò sọ pé mo ti mọ̀ ọ́ tán. Mo máa ń gba ìmọ̀ràn lọ́wọ́ àwọn tó tún jù mí lọ nídìí iṣẹ́ tíátà, bẹ́ẹ̀ ni mo sì máa ń pe àwọn ọmọ kéékèèké sídìí iṣẹ́ yìí. Ohun tó sọ nìyí táwọn èèyàn fi sọ pé lóòótọ́ ló máa ń pe àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ onítíátà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìde bọ̀ sí iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n àfi bí ẹgà tó kọ́lé tó tún fẹnu ara ẹ̀ tú, nítorí àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú wọn kì í tọ́jọ́, nítorí bí kò ṣe ní àfojúfòdà rárá. Àpẹẹrẹ èyí tí wọ́n ṣe ní ti ọmọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú tó máa ń pe Fúnkẹ́ ní ìyá mi, ìyẹn Akínyẹ̀ọ́lá Ayọ̀ọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Kamo State. Kò.
Sẹ́ni tí ò fìrú àjọṣe tó wà láàrin òun àti Fúnkẹ́ Akíndélé tọrọ nígbà tí wọ́n kọ́kọ́ ń bára wọn ṣe. Bí ìgbà tí Kàmọ́ sì kó lọ sílé Fúnkẹ́ tó ń bá a gbé ní gbogbo ìgbà náà, nítorí ọ̀pọ̀ ìgbà ló fi máa ń wà níbẹ̀. Èyí nìkan kọ́, ìtọ́jú tó ṣe fún ìyàwó rẹ̀ ńgbà tó wà nínú oyún àti ńgbà tó tún bímọ kọjá àfẹnusọ. Ṣùgbọ́n lọ́wọ́ tá à ń sọ yìí, tirẹ́là ti gbàrin àwọn méjèèjì kọjá, àjọṣepọ̀ wọn ò dán mọ́rán mọ́. Wọ́n ní láti mú ẹnu ayé kúrò ló jẹ́ kí Fúnkẹ́ kí ọmọkùnrin náà lásìkò tó ṣọjọ́ ìbí rẹ̀ láìpẹ́ yìí. Àwọn tó sì mọ bó ṣe ń lọ sọ pé òṣèré tó tún ń talẹ̀ yìí ti yọ Kàmọ́ kúrò lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀. Kì í ṣe Kàmọ́ nìkan ló fara kórú eléyìí. Fáwọn tó bá rántí dáadáa, Esther Kalẹ̀jayé tó jẹ́ ìyàwó òṣèré ilé wa tó mèrè darí dáadáa ni Afeez Ẹniọlá náà wà nú àwọn tí Fúnkẹ́ ti bá ṣeré, ṣùgbọ́n tí wọn ò kì í rí mi ara wọn láàtàn mọ́ báyìí. Àjọṣepọ̀ tó lágbára ló wà láàrin òun àti Fúnkẹ́ Akíndélé ńgbà kan. Kò sì síbi tẹ́ ẹ ti rí Fúnkẹ́ tẹ́ ẹ kò ní rí òṣèré yìí. Kódà ìrìn àjò àkọ́kọ́ kúrò ní Nàìjíríà tí òṣèré yìí máa ṣe, Fúnkẹ́ Akíndélé ló rán an lọ. Dubai lọmọbìnrin náà lọ lọ́dún náà lọ́hùn-ún. Kò sì fìbò pé Fúnkẹ́ Akíndélé ló wà lẹ́yìn gbogbo bí òun ṣe rìnrìn àjò náà. Ṣùgbọ́n lójijì ni ẹnikẹ́ni kò gbọ́ nǹkan kan nípa àwọn méjèèjì mọ́, táwọn méjèèjì yẹra fúnra wọn, tó ní kálukú sì ń ṣe tiẹ̀ lọ́tọ̀ títí di bá a ṣe ń sọ yìí. Bákan náà ni arẹwà obìnrin tí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ nínú Jennifer kan Ayétòrò kan, Juliana Ọláyọdé. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ràn àwọn méjèèjì papọ̀ nú eré náà. Nígbà tí wàhálà sì dé láàrin wọn lọ́dún 2017, inú àwọn olólùfẹ́ wọn kò dùn. Bó tilẹ̀ jẹ́ pé ọmọbìnrin náà padà bọ̀ síta láti sọ pé àwọn kan ni wọ́n dájọ́ òun àti Fúnkẹ́ sílẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe ṣe òun lọ́nà. Lóòótọ́ ni wọ́n tún wà papọ̀ fúngbà díẹ̀ lẹ́yìn eléyìí, ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tirẹ́là ti tún gbà àárín wọn kọjá. Àjọṣepọ̀ àárín àwọn méjèèjì kò dán mọ́rán mọ́. Ọ̀rọ̀ yìí kò sì yọ Yomi Fábíyì àtọmọkùnrin kan tó ti pẹ́ lọ́dọ̀ Fúnkẹ́ Akíndélé dáadáa, Tóbi Mákindé, tí gbogbo èèyàn mọ̀ sí Tìmínì sílẹ̀. Yomi Fábíyì fẹ̀sùn kan Fúnkẹ́ Akíndélé pé lẹ́yìn tóun sọ fún un pé òun kọ́lé ni ò bóun sọ̀rọ̀ mọ́, bó tilẹ̀ jẹ́ pé kò síjà kankan láàrin àwọn tẹ́lẹ̀. Bákan náà ni Tóbi Mákindé, ọlọ́wọ́ ọ̀tún Fúnkẹ́ ni ọmọkùnrin yìí. Béèyàn bá sì fẹ́ rí Fúnkẹ́, tó bá ti rí i, ó ti róṣèré tí wọ́n tún máa ń pè ní Lẹ́fítì yìí nìyẹn. Ó jọ̀kan nú àwọn adarí eré rẹ̀ tí wọ́n sì ti jọ ní àjọṣepọ̀ tó dáa. Ó fẹ́ẹ̀ má sí eré tí Fúnkẹ́ ṣe lásìkò ìgbà náà tí ọmọkùnrin yìí ò sí ńbẹ̀. Àfi lójijì táwọn èèyàn ráwọn méjèèjì papọ̀ mọ́. Ohun tó sì wá jẹ́ káwọn èèyàn gbàgbọ́ pé lóòótọ́ lédè àìyedè wà láàrin wọn nígbà kan tí ọmọkùnrin náà ṣègbéyàwó lọ́dún tó kọjá tí Fúnkẹ́ Akíndélé kò sì yọjú síbẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì sọ̀kò ọ̀rọ̀ sí i lásìkò náà pé ìjà àjàdíjú tó máa ń jà kò dáa. Wọ́n ní lábẹ́ bó ṣe wù kó rí, nígbà tí kì í ṣe pọ́mọkùnrin náà pa á lọ́mọ jẹ, ìgbéyàwó sì jẹ́ nǹkan ẹ̀yẹ téèyàn kì í ṣe lẹ́ẹ̀mejì. Ó yẹ kó lọ síbi ìgbéyàwó ọmọkùnrin yìí. Kò tí ì ju ọdún 2 lọ báyìí tóun àtọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ jẹ́ wọléwọ̀de, ìyẹn Ẹniọlá Badmus, tún ṣẹ̀ṣẹ̀ parí ìjà wọn. Wọ́n ti fìgbà kan yẹra fúnra wọn, pàápàá jùlọ ní gbogbo ìgbà tí òṣèré náà díje dupò gbákejì gómìnà Èkó. Lẹ́yìn ìdìbò náà ni wọ́n tó parí ìjà. Bákan náà ni kì í ṣe ohun tó farasin pé òun àti Tóyìn Abraham kì í ríra wọn sójú. Ìjà orogún òwò wà lára ohun tó dòun àti Tóyìn pọ̀, ṣùgbọ́n pé èèyàn ló bú u fún bó ṣe ṣe sí òṣèré náà níbi àfihàn fíìmù Ìyábọ̀ Òjó nínú oṣù kẹta ọdún yìí. Wọn kò ṣàìmẹ́nubà bó ṣe sọ̀rọ̀ sí ọ̀kan nínú àwọn òṣèré ilẹ̀ wa ní Kúnlé Afọláyan lórí ìfọ̀rọ̀wérọ̀ kan tí ọkùnrin náà ṣe láìpẹ́ yìí, níbi tó ti fi èròǹgbà rẹ̀ hàn lórí bí wọ́n ṣe ń jó láti polówó fíìmù. Èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin òun àti Kàmọ́ làwọn èèyàn ń sọ báyìí, tínú àwọn kan kò sì dùn sí ìjà àjàdíjú tí wọ́n ní Fúnkẹ́ máa ń bá àwọn tó bá ti bá ṣiṣẹ́ jà. Àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé ohun tó fàjà Kàmọ́ àti Fúnkẹ́ kò ju àjọṣepọ̀ òun àti Tóyìn lọ. Wọ́n lọ́tọ̀ ọ̀rẹ́ mi, ọ̀tá mi ni ló máa ń fi ọ̀rọ̀ rẹ̀ ṣe. Ẹnikẹ́ni tó bá ń bá a ṣe kò gbọ́dọ̀ bá ẹni tí wọ́n bá jọ ní èdè àìyedè ṣe. Wọ́n ní nítorí tí Kàmọ́ lọ bá Tóyìn ṣeré tó sì tún ń jẹ́ sọ́dọ̀ rẹ̀ ní Fúnkẹ́ fi jìnnà sí i. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí eléyìí sọ pé ṣé saint ni Fúnkẹ́ náà ni? Ṣóun jọ́lọ́hun ni? Ṣóun náà pé tán ni? Ṣóun kì í ṣèèyàn ni? Wọ́n ní àìní àmójúkúrò rẹ̀ ló máa ń bọ ọ̀pọ̀lọpọ̀ dáadáa tó ń ṣe fáwọn èèyàn jẹ́. Wọ́n ní àbí ṣóun pàápàá kò ṣe èèyàn rí ni? Ṣé gbogbo ohun tóun náà ń ṣe ló dáa ni? Wọ́n ní àtùpà kan kì í taná kó rídìí ara ẹ̀. Wọ́n lọ́pọ̀ nǹkan lòun gan ń ṣe tó yẹ kí àwọn èèyàn torí ẹ̀ yẹra fún un, ṣùgbọ́n tí wọn ò ṣe bẹ́ẹ̀. Ìmọ̀ràn tí àwọn kan gbọ́ òṣèré náà ni pé kó máa ní sùúrù, kó máa ní àmúmọ́ra, kó sì ní àmójúkúrò. Nítorí béèyàn bá báyàn ja ìjà kan tó bá ní òun ò ní parí ẹ̀, nígbà wo ló máa ja òmíì? Ṣùgbọ́n o, Àwọn kan ti ní kí wọ́n má dá Fúnkẹ́ Akíndélé lẹ́bi o. Àwọn tó mọ bó ṣe ń lọ lágboolé tíátà sọ pé ọ̀pọ̀ àwọn òṣèré yìí ni kò fẹ́ rere fún ara wọn. Téèyàn bá sì fẹ́ ṣàṣeyọrí, àfi kó yẹra fún ọ̀pọ̀ nínú wọn, nítorí ọ̀tọ̀ lohun tí wọ́n máa sọ lójú èèyàn, ọ̀tọ̀ lohun tí wọ́n máa ṣe tí ò bá sí ńbẹ̀. Èyí lohun tó ṣẹlẹ̀ láàrin Saheed Òṣùpá àti MC Olúọmọ lóde àríyá kan. Àwọn àṣírí kan wà tọ́pọ̀ èèyàn ò mọ̀ nípa ọkùnrin onímọ́tò táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Musiliu Akínsànyà, táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí MC Olúọmọ, àtọkùnrin olórin fújì táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Saheed Òṣùpá, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Mátàgbàmọ́lẹ̀. Lóòótọ́, ìgbà kan ti wà tó jẹ́ pé ọkùnrin náà ló máa ń kọrin lóde tí MC bá ti ní, kó tóó di páwọn méjèèjì yẹra fúnra wọn, tó sì jẹ́ pé Pasuma ló máa ń lò lóde rẹ̀. Ṣùgbọ́n wọ́n padà parí ìjà náà, táwọn méjèèjì sì jọ ń ṣe dáadáa síra wọn padà. Kódà nígbà tí ọkùnrin di ọ̀gá àwọn onímọ́tò pátápátá, Saheed Òṣùpá lọ́ọ́ kí i làbújá, tó sì kọrin fún un. Bẹ́ẹ̀ ló ti pè é sáwọn òde rẹ̀ míì lẹ́yìn eléyìí. Ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ lóde kan táwọn méjèèjì ti pàdé lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 12 oṣù yìí jẹ́ kọ́pọ̀ èèyàn tí òye mọ̀ pé látàyè alálùmọ́lẹ̀ làwọn méjèèjì ti ń bá a bọ̀. Saheed ni wọ́n pè pé kó wàá kọrin bí ayẹyẹ ọjọ́òbí àti ìfilọ́lẹ̀ àwo orin obìnrin olórin Islam ní Hafsat Adégòkè. Alhaji Musiliu Akínsànyà náà sì wà níbi òde ọ̀hún. Bí Saheed ṣe débẹ̀ ló bá lọ́ọ́ kí MC tó ti wà lórí ìjókòó, tíyẹn sì bá a lọ́wọ́ pẹ̀lú ìtẹríba. Èyí ni Saheed rí tó fi sọ pé kí MC yéé tẹríba fóun o, ó ló lówó lágbà. Ojú ẹsẹ̀ ni MC ti dá a lóhùn pẹ̀lú àwàdà pé kówó yẹn tóó dé, ibo la ti ń jẹ túwó, tí Saheed náà sì fi àwàdà sọ fún un pé wọn ò sanwó túwó náà tán. Àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé túwó ni ìyá Òṣùpá ń tà kó tóó kú, àti pé ibẹ̀ ni MC àti Saheed tí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ ti máa ń jẹun nígbà náà ní Mushin lọ́fẹ̀ẹ́, kó tóó di pé Ọlọ́run gbọ́ àdúrà ọkùnrin onímọ́tò yìí. Èyí lọmọkùnrin náà mú wá sí ìrántí Saheed Òṣùpá. Ọ̀pọ̀ èèyàn ló ti ń kan sáárá sí i pé kò gbàgbé olóore rẹ̀, tí wọ́n sì ń lù lọ́gọ̀ọ́ ẹnu fún ìwà ìrẹ̀lẹ̀ tó máa ń fi hàn níbikíbi tó bá lọ. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé ọ̀pọ̀ èèyàn tí wọ́n máa ń dá sí ọ̀rọ̀ MC àti Òṣùpá kò mọ̀ pé wọ́n ti lẹ̀ pọ̀ látàyè alálùmọ́lẹ̀.